Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri mọ̀ títí dé o. Àwọn ìròyìn tó jáde lónìí o tí ó ní báyòbáyò. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri àgbáyé. Àwọn ìròyìn tó jáde lónìí o tí ó ní báyòbáyò. Àwọn ìròyìn tí ó lẹ́jà ń bá kan ní Lágẹ̀lú FM. Àwọn ìròyìn tó jáde lónìí o tí ó ní báyòbáyò. Ó yá gbọ́ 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 gbọ́, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ẹ̀. A ò fi kún a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀ ara kéke ni kò ní báyòbáyò. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni ẹ jẹ́ ká jọ gbọ́. Gbọ́ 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 gbọ́, ẹ̀dọ̀ kí ìròyìn kárí ayé o. Ìròyìn eléyìí yàtọ̀ ara kéke ni kò ní báyòbáyò. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni ẹ jẹ́ ká jọ gbọ́.
Ojúmọ́ aláyọ̀ fún tòní, à ń kí yín káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ọwọ́jà ìkànnì Lágelú FM òkè tó ga jòkè tó ń fẹ́ dé o. A kò débìbà fún tòórọ́ òní.
Ẹ̀yin o.
Ẹ̀dọ̀ kí ìròyìn lápè ìkànnì Lágelú FM òkè tó ga jòkè.
Ó ní.
Ibẹ̀ làwa ti ń kà á tẹ̀yìn tẹ́tí sí wa.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà wa ni pé lónìí ọjọ́ ìsinmi, ìsinmi ayọ̀ láàní o.
Àmín.
A ní sinmi lé ikú lọ́wọ́.
Àmín o.
Bá a ṣe wá ń jáde lọ sínú ìjọ Ọlọ́run gbogbo, yálà ìjọ alásàlátù ni kò bá jẹ́ ṣọ́ọ̀ṣì, òun lẹ́ ń lọ ti yín gbogbo ẹ̀bì àdúrà wa, àkólé kan wa tá a ti tẹ́wọ́ àdúrà rẹ̀ síwájú Elédùà ọba òkè yóò fi àṣẹ dáhùn.
Àmín o.
Ọ̀rọ̀ ti jáde o.
Àṣẹ tẹ̀lé.
Àṣẹ mu bẹ́ẹ̀, ẹ̀rí sì bẹ̀rẹ̀ sí farahàn. Bẹ́ẹ̀ bá rí àmì ńlá kan tó hẹ̀rẹ̀ǹtẹ̀ tó tóbi ṣe ni o.
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah. Àti kòdé ọ̀kan òjọ̀kan àwọn ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà Nàìjíríà. Wọ́n mọ̀ tún ṣe bẹ́ẹ̀, wọ́n tẹ́ fádà ara o.
Àbí?
Ìwé ìròyìn Daily Post tó ń bẹ níwájú tèmi.
The Nation
Àjọ akórìnjọ lẹ́wà Nàìjíríà náà tún wádìí.
Ẹ̀yọ́.
Punch ògbẹ́yìn, Muri Tribune, ọ̀kan òjọ̀kan àwọn ìròyìn ní tawọ́ tasẹ̀ níwájú tí a ní àyín tó ń ṣe kàmíkàmí.
Àbí? Kàmí o.
Kàmí fún ayé gbọ́. Níṣẹ́ ò làwa ń ṣe táwa ò ní kà á?
Àbí iṣẹ́ tá a fi
Nítorí pé tá a fi rángún ni kọ́ jẹbọ.
À ń tá a fi rán àkàlàmọ̀gbò.
Èyí kò gbẹbọ dọ́rùn.
Ní ọ̀bá lẹ́jọ́.
Ṣùgbọ́n tiwa a ò lóko, a lódò, káka ìròyìn gan sétí ọmọ Nàìjíríà.
Káì, káì, káì.
Ká má jẹ́ kí tiyín ó di sáwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lágbègbè wa yíká àgbáyé la fi ń kà á ṣáájú ohun gbogbo.
Ẹ̀yọ́.
Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀ ọ̀rọ̀ ló kọ́ mi. Ẹ jẹ́ àpégbọ́n ká má bàa pégbọ́n jìnnìjìnnì bí ẹni ojú rámú. Ààbọ̀ ọ̀rọ̀ tó fọmọlúàbí tó bá dénú ẹ̀ yóò dodidi, àní sọnù ká tó sọnù.
Àmín.
Àtẹ̀yìn àtẹ̀mí àní fàkà kan jẹ kó o sì ní jẹ́ bẹ́ẹ̀.
Àmín.
Kò ní talé wa.
Ǹjẹ́ lórúkọ Ọlọ́run ọba.
Good morning, sir. Good morning, ma.
Adúpẹ́. Pé agbó òyìnbó.
Ó tún padà lọ bẹ̀rù.
Àbí okay, good morning sir, good morning ma, you are welcome to.
Primary.
Oh
Òkú àìgbàgbé ọjọ́.
Àbí àdúpẹ́. Ǹjẹ́ lórúkọ Ọlọ́run ọba tó ní déédéé, ọba ṣèyí òwú èémí mú àwọn wòlíì pa orí pẹpẹ, ọba dàgbà mọ́ pààrọ̀ oyè, ọba pọ̀ kọjá rírí tán, ọba ìbẹ̀rẹ̀ tí mọ òpin, ọba òpin tí mọ̀ bẹ̀rẹ̀, ògbáàrin mọ iwájú àtẹ̀yìn, ọba tó ní déédéé ńlá ṣe ń kí yín pé àtúnkù àmójúbà ara wa lẹ́ẹ̀kan sí. Òní ti ṣe ọjọ́ ìsinmi, ọjọ́ 19 oṣù keje ọdún 2027. Oṣù keje yìí ti ṣe July kò ní jù wá sígbó, kò ní jù wá sọ́ọ̀fìn, bẹ́ẹ̀ kò ní jù wá sínú ìjàmbá ayé àti tọ̀run. Àmì àtàmì. Ṣáájú ohun gbogbo, Àkànjí ikọ̀ yín rèé, ẹ̀yinjú Olódùmarè tí ò ṣeé fi gígùn, Okon Joseph àjòkọ bí ẹni tí ń fẹ́ ná ńlọkọ tẹ́mi ń jẹ́ o. Ẹ tún káàbọ̀ sí gbàgede gúdúgbẹ̀ ìròyìn aláago 7 sí 8. Bẹ́ẹ̀ tí ń láǹfààní àti mọ́ gbọ́ wa, òun náà lẹ́ ní orí ọ̀fẹ́ láti gbójú ayọ̀ kẹ́ fi wòran re ìkànnì Lágelú 96.7 FM, òkè gájòkè ní ẹ̀tẹ́ gbìnrà.
ẹlẹ́kùn ẹ̀ síbẹ̀, ẹ pín kó kárí ilé, kó kárí oko. Àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ọ̀bá ní o, bẹ́ẹ̀ sì rèé, àjọgbọ́ òdùn bẹ́ẹ̀ nìkan ọ̀bá gbọ́.
Alright, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí fún yín láwọn àkórí ìròyìn tó wáde fún tòní. Àkọ́mọ́ ẹ̀ tó ń bẹ níwájú tèmi ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀.
Ó yá o.
Ó dínú ìwé ìròyìn Daily Post.
Ǹṣó ń bẹ̀.
Ibẹ̀ ni mo ti mú ìròyìn tó ń ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ dímọ̀ wípé alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ ọlọ́wọ́ bọ̀wọ́, David Mark, tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lẹ́gbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC bákan náà, Rauf Arẹ́gbẹ́ṣọlá, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí.
pé Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ máa ní NU.
Bẹ́ẹ̀ ò ní àtúnrí ẹnìkan tó jẹ́ ìkàn olóyè nínú ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn torúkọ rẹ̀ ń jẹ́ John Arẹ́gbẹ́ṣọlá. Lánàá òde wọ́n ti ṣe àbẹ̀wò ìyẹn sí Rotimi Amaechi, pàápàá jùlọ ẹni tí wọ́n pe yóò jẹ́ igbákejì rẹ̀ gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ. Kọ́kọ́lọ́kọ́ ṣàánú ni nígbà tá a bá dójú agba mi ẹ̀dọ̀ kí ìròyìn fún tòní ibẹ̀ láti jà yín tán.
Òkè ní Kẹ́hìndé, ìròyìn ọ̀hún lọ́wọ́ àfikún pé Màlámí àtàwọn míì àwọn náà ṣe àbẹ̀wò sí Amaechi lẹ́yìn tí Peter Obi tóun náà ti ṣe àbẹ̀wò tiẹ̀. Àmọ́ ibi tẹ́mi ọ̀ lọ rèé, wọ́n ní ẹgbẹ́ òṣèlú LP, ìyún Labour Party, àti ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní ọ̀fọ̀n ọmọ fìrùnà gbà láàrin wọn tó jẹ́ pé kínní ọ̀hún lọ fọnná sójú nígbà tí wọ́n nájà ìbára ẹni wí àti ìbáwí tó fi mọ́ ìjà láàrin ara wọn. Ńbo ló ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní àti gbọ́ gẹ́gẹ́ bó ti ṣe di ẹ̀dọ̀kí fún tàárọ̀ tìní.
Ó dá, ẹ jẹ́ kémi náà ó tún mú mi ìkòyín pápápá. Olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ ọlọ́wọ́ bọ̀wọ́ ní ìpínlẹ̀ Kẹ́bí, Abubakar Malami, òun ló ti fowókọ Musa Zagi síta gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ inú ètò ìdìbò tí ń bọ̀ tó jẹ́ ti gómìnà lọ́dún 2027, èyí tí mọ̀kọ́ mú. Wọ́n pé àwọn tó ṣe àbẹ̀wò ìyẹn sí Amaechi orí ọ̀rọ̀ pé yóò ṣe gbákejì kò ṣe gbákejì, òun náà ni wọ́n ṣe àbẹ̀wò sí pé òní yóò jẹ́ igbákejì Abubakar tó jẹ́ igbákejì ààrẹ lẹwa Nàìjíríà tẹ́lẹ̀ rí.
Amaechi,
Ìròyìn bọ̀ lórí ẹ̀ lẹ́kùn kẹ́kẹ́ Àtíkù Abubakar.
Ó sọ̀tọ̀ọ̀tọ̀ torí pé Ó sọ̀tọ̀ọ̀tọ̀ torí pé wọ́n ṣe àbẹ̀wò sí Amaechi látàrí ikú eléyìí tó pa ojú ìyá rẹ̀ dé, tí wọ́n sì ń kí i pé ó kú bí ọ̀rọ̀ ọ̀hún ti ṣe gbà lọ. Òkè omi ìtúrèé eléyìí tó yọjú ọ̀rọ̀ síta wípé látàrí ètò òdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2027, eléyìí tó jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n ti ń gbáradì lágbòságbò, wọ́n ní ẹni tí í ṣe ọmọ oyè fún ti ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ní ìpínlẹ̀ Kẹ́bí, ìyún Abubakar Malami, wọ́n lọ́mọ̀ tí nawọ́ gan Musa Zagi gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jọ jígbo du ipò ọ̀hún lábẹ́ ètò òdìbò eléyìí tó ń bọ̀ fún ti ipò gómìnà. Ọ̀dà omi ìtúrèé tó yọjú ọ̀rọ̀ síta wípé ẹni tí í ṣe alága fún ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀mọ̀wé Tósìn Ọ̀dẹ́yẹmí, wọ́n ní ó ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún látàrí bó ti ṣe jẹ́ pé òun náà ni yóò máa jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú àyànràn tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fowókọ rẹ̀ sílẹ̀, ìyún Democratic Leadership Alliance, DLA, ní ìpínlẹ̀ Ọ̀ṣun bákan náà.
Ẹ já lọ tààrà sí inú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní. Mo rí nínú ìwé ìròyìn Daily Post bákan náà, ìròyìn ṣàfọ̀mọ́ tiẹ̀ wípé ṣáájú ètò ìdìbò 2027, ètò ìdìbò ààrẹ ni o, iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa Nàìjíríà ti ṣàfọ̀mọ́ pé kò sẹ́ni tí ò mọ́gbọ́n ká fẹ́rẹ́ nu káwá wà tí èèyàn lọ mi ní.
pé
Òwe pé ṣe rí Peter Obi.
Bọ́ wá sì jẹran tó kéré, yóò fi abẹ́ ahọ́n.
Kọ́lọ̀ kọ́ sànù kò tí ẹ̀ ṣe fi abíyá èèyàn wà tí láhán ni bí àbálànà báyìí ó ti lọ́nu.
Bí ó sì ṣe rè.
Tìrín lọ́fun. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa Nàìjíríà ti fọ̀rọ̀ ta o.
Wọ́n ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ dímọ̀ yìí pé afẹ́fẹ́fẹ́ àrífòrò adìẹ wípé ọ̀rọ̀ tí ń jáde látẹnu Peter Obi tí ń wípé iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa Nàìjíríà tàbí ìjọba àpapọ̀ wọ́n ń dún mọ̀ọ́rù mẹ́mí òun. Wọ́n pe ẹ mọ̀ pé òṣèlú ti dé, ara ìtì òṣèlú tó fẹ́ lò ní 2027 òun náà nù pé ọ̀pọ̀ ọlọ́dẹ ọmọ náà dùn mọ́ ọ̀wá fẹ́ dá sáwúdù. Ìròyìn bọ̀ lórí ẹ̀ lẹ́kùn kẹ́kẹ́ fún tòní.
Okay, still on the matter tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú sẹ́gbẹ́ òṣèlú, tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdìbò sọ̀rọ̀ ìdìbò, ìwé ìròyìn Daily Post náà ló post ìròyìn ọ̀hún síta o, níbi tó ti yọjú ọ̀rọ̀ síta wípé ẹgbẹ́ òṣèlú ADC ẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara, wọ́n ní wọ́n mọ̀ ti fàáké kọ́rì, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé ìdájọ́ èyí tí ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ ọlẹ̀ yìí tó gbé kalẹ̀ lọ́jọ́ 29 oṣù kẹrin ọdún 2026, wípé ìdájọ́ ọ̀hún sì dúró digbí, tó sì jẹ́ eléyìí tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé, látàrí wípé ilé ẹjọ́ tó ga òun náà ló gbé e lẹ̀, àyàfi ìgbà tí ilé ẹjọ́ tó ga ju ilé ẹjọ́ ọ̀hún lọ tó bá tún gbé ìdájọ́ tó yàtọ̀ sí eléyìí tí ilé ẹjọ́ ọ̀hún tó gbé kalẹ̀. Ìdájọ́ wo ni wọ́n wá gbé kalẹ̀? Kí ni tá a fẹ́ tẹ̀lé? Àwọn wo gan lọ̀rọ̀ ń bá wí? Ẹ láǹfààní láti máa gbọ́ torí pé láàárọ̀ tèní ẹ̀dọ́ kí ìròyìn òun la pè é.
Ó dá, ẹ jẹ́ kémi náà ó tún mú mi ìkòyín ní pápápá. Ìròyìn tó ń bẹ níwájú tèmi ló ń ṣàfọ̀mẹ́ wípé ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, ó ní wọ́n ti bá ìjọba àpapọ̀ lẹ́wà Nàìjíríà tó ń tilé ìgbìmọ̀ aṣòfin àgbà lẹ̀ níwọ̀ tako máa kánjú láti lọ́ọ́ ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀, ewu mọ̀ ní pé bí wọn ò bá ṣe ètò tó gún mọ́ kalẹ̀ dákàndéédé bẹ́ẹ̀ lu ọ̀rọ̀ à ń dá ọlọ́pàá ìpínlẹ̀ ẹlẹ̀, ó ṣeé ṣe kọ́ lẹ́yìn bí òkú ìyá jọjọ. Ìròyìn bọ̀ lórí ẹ̀ lẹ́kùn kẹ́kẹ́. Punch òun ló kọ́ ẹ̀dọ̀ kínní fún tòórọ́ òní.
Ọ̀dà gẹ́gẹ́ bó ti ṣe wá di ẹ̀dọ̀ kí fún tàárọ̀ tèní, ẹ jẹ́ kí n dá ẹsẹ̀ kan kí n kọrí sí inú ìwé ìròyìn Vanguard, kí n lọ láǹfààní láti fa ìròyìn kan jáde ńbẹ̀, níbi tí ìròyìn ọ̀hún eléyìí tí ó ti máa fi ọ̀rọ̀ léde. Kí ni tó wí? Ọ̀dà o, gẹ́gẹ́ bí ìròyìn eléyìí, ó ní bí wọ́n ti ṣe ń fi ọ̀rọ̀ léde lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé ní ìjọba ìbílẹ̀ ti Oríire, níbi tí àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé eléyìí tí wọ́n ti lọ jí àwọn èèyàn gbé, ẹnìkan tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, òun náà ló ń jábọ̀ wípé ńṣe lòun ṣà ń gbọ́ tí àwọn ọmọ ikọ̀ ọlọ̀tẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtakò, pé ibi wọn ti ń yìnbọn ọ̀hún, òun náà ni òun ti mọ̀ wípé kinní ọ̀hún ó léwu jọjọ. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, nínú ìwé ìròyìn Vanguard náà mo tún ti fa eléyìí jáde o, níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ léde wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, wọ́n ní Ọbẹ̀ Tinubu tí wọ́n ń fi léde wípé lórí àwọn ìlànà lọ́lọ́kan òjọ̀kan tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé ilẹ̀ yìí, pé ẹ̀ bá dàrò ààrẹ, ẹ dàrò, torí pé ebi ọ̀pàgbà fọ́ mẹ́kẹ́, òṣì ohun ìṣẹ́ ó ti ń peléke sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá tún fi gùn lé àwọn ìlànà tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé míì eléyìí tó jẹ́ kan jùkò, wọ́n ní bí ìgbà téèyàn fẹ́ fi pọ̀ lùpì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ó dáa bẹ́ẹ̀. Nínú ẹgbẹ́ òṣèlú ADC nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mọ̀ ké gbàjarè o, léyìí tí wọ́n pe ń tó fà á tí ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọwọ́ tí wọ́n fi ké gbàjarè, ó ní bí wọ́n pe wọ́n ṣe ń yọ àwọn pátákó ìpolongo eléyìí tó jẹ́ ti olùdíje fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn olóyè Adégbóyèga Adégòkè, tàbí wọ́n sì ń pààrọ̀ rẹ̀ pẹ̀lú olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APM, ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ nílẹ̀ Ìbàdàn.
Ókè, ẹjẹ́ àtẹ̀wájú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ léde o, wípé lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé eléyìí tó wáyé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ó ti wọ́ àwọn géńdé ọlọ́run ọkùnrin mẹ́ta tuurutu ó di ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó fi ìlú Àbújá tó fi bẹ̀ ṣe bùjókòó, wípé wọ́n ní nǹkan kan ṣe, wọ́n sì lọ́wọ́ Nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé eléyìí tó wáyé tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ gbé ní àwọn ilé ẹ̀kọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ ti Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ jẹ́ àrè polówó ọjà ńgbà tá a bá délẹ̀ ká polówó ọjà wa, ẹ̀dọ̀kí ìròyìn tó ń kilẹ̀ fún tòní tẹ̀síwájú. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa.
Ẹ̀dọ̀kí ìròyìn.
20 hours totally marathon prayer.
Ogun èṣù ló gbógun ti mi, Olúwa ni wọ́n wó sẹ́.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá yóò tó náwó agbára. Nínú ìrìnàjò àdúrà lágbà yìí kó lóṣù mẹ́ta mẹ́ta nínú ìjọ CAC Power Prayer City. Àkòrí tí ẹ̀mí Ọlọ́run fún ìránṣẹ́. Pásítọ̀ Akínpẹ̀lú Peter. Breaking the yokes of affliction of darkness. Jíjá àjàgà ìdálóró òkùnkùn. Èyí tí Sàtánì àtàwọn ọmọ ogun rẹ̀ pọ̀ lójú tó. Jésù Olúwa wá fẹ́ jà ọgbà lọ́jọ́ Friday 31st July 2026. Látago 8 òwúrọ̀ ní aago 4 ìdájí ọjọ́ kejì. Níbi tí Ọlọ́run ti máa lọ Prophet Wùmí Jésù Yíga. Prophet Peter Olúwabíóyè. Pastor J. A. Bankole. Àwọn olórin ẹ̀mí. Fẹ́mi Sásálárì Ewúrà. Ọmọtọ́lá Ogolúwa Voice. Ọláyà Divine Harmony. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Pastor S. Ọládélé CAC President. Nigeria Overseas. Pastor Akínpẹ̀lú Peters. Adékúnlé. Wọ́n máa súre lórúkọ Jésù. Gbogbo ẹ̀ ní CAC. Fagurẹ́ Prayer City. Wọ́n wà ní ọmí Àdìo. Onígbàgbọ́ àbá ọ̀kẹ́. Junction. Abẹ́òkúta Express Room Ìbàdàn. Gbogbo ẹni bá farahàn kọ́tà ìlú máa sọ testimony.
Ìdílé onílera pípé, ọjọ́ ọ̀la tó ń tàn. Ṣètò ọjọ́ iwájú rẹ ní ọ̀nà tí ó láàbò. Ìlera rẹ, yíyàn rẹ, ọjọ́ iwájú rẹ náà. Ìfètòsọ́mọ bíbí ń ranni lọ́wọ́ láti pinnu ìgbà àti iye ọmọ tí o fẹ́ bí. Ó ń fún ìdílé ní agbára láti múra sílẹ̀ ní ti ẹ̀mí àti ọrọ̀ ajé.
Nítorí náà, ṣètò lónìí fún ọ̀la tó dára jùlọ. Síbẹ̀, àwọn oyún àti oyún tí ó ń jábọ́ tí ó lè fi ayé ẹni sínú ewu lè ṣẹlẹ̀. Lábẹ́ òfin, ìtọ́jú ìlera tó dájú wà lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera ní àwọn ilé ìwòsàn tí ìjọba fọwọ́ sí. Ṣé o ní ìsun ẹ̀jẹ̀ púpọ̀ bí? Ìsàlẹ̀ inú dídùn tó lágbára, ibà tàbí kí ó máa rẹ̀ ọ́ lẹ́yìn tí oyún bá jábọ́ lára rẹ, tàbí ìfarapa nínú oyún. Jọ̀wọ́ wá ìrànlọ́wọ́ ìlera lọ́wọ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìlera rẹ, ẹ̀tọ́ rẹ, ọjọ́ iwájú rẹ ń tàn. Ìkéde yìí wá láti ọwọ́ Albarka Health Spring Foundation. Tọ́jú ara rẹ o.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù torin kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn, ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Ooo. My IBEDC.
Meter unit don finish now now. See bad timing o. To go kill buy token now go stress me well well.
Why you dey worry like that? Just use iRecharge.
Are you recharge? How that one take work?
Simple! Download the iRecharge app from App Store or Play Store and pay your IBEDC bill or buy prepaid token instanta. You can also dial *6606*1# on your phone.
Sharp sharp like that.
Even better, your IBEDC meter now gets permanent bank account number. Just do one bank transfer to the account number and receive your token or pay your bill within seconds or visit www.irecharge.ng. Make you start today.
iRecharge. Convenience. Accessibility.
Happy 48th anniversary!
For 40 years, God has been faithful. Through every prayer answered and every life transformed, His grace has remained constant. Now, with Graceful Hearts, we're celebrating 40 remarkable years of God's faithfulness. Join us from July 20th to 26th as we celebrate our 40th anniversary with services daily at 5 p.m., vigil on Thursday at 10 p.m., and Thanksgiving service on Sunday, July 26th at 10 a.m. Sing, Fortified by Grace. Ministering Pastor Dr. Henry Ojo, Pastor Dr. J.D. Onagua, Reverend Dr. Mrs. Funke Adetuberu, Reverend Gbade Ogunlano, Prophet Caleb Oladina Olulade, Baba Adura AK-47, Evangelist Elijah Akintunde, and other anointed ministers. Hosted by Prophet T.A. and Evangelist Joyce Arabambi. Venue at Church Auditorium, CAC Reformation Land, Adesina Bus Stop, Olunloyo Akoran Road, Ibadan. And you can join us live across all our social media platforms. Come and celebrate with us.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀dọ̀ kí ìròyìn gbéra tán, ọyẹ ẹjẹ́ mú lápá àtọ̀dọ̀ mi ń bí. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, òun náà ni wọ́n ti bẹ gègé lọ́wẹ̀ tí wọ́n sì kọ̀wé sí gómìnà Alex Otti ti ìpínlẹ̀ Abia lélẹ́yìí tí wọ́n fi ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì ń sọ fún un wípé àsìkò ti tó láti jẹ́ kí ìgbáyé gbádùn kí àti ìgbé ayé kó rọ́ kẹ̀kẹ́ kí ó ta sánsán fún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Nínú lẹ́tà eléyìí tí wọ́n kọ, ó ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o pé àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún, òun náà ló jẹ́ pé owó tí wọ́n ń gbà ńlọ́gbọ̀n lẹ̀, tó jẹ́ pé kinní ọ̀hún wọ́n ṣe ní àrọ́kún epo èbó fún wọn, eléyìí tó túmọ̀ sí wípé owó tí wọ́n ń gbà ń ló dín sí àṣẹ eléyìí tí wọ́n ti gbé kalẹ̀ pé òṣìṣẹ́ tó kéré jù ó gbọ́dọ̀ gba ẹgbẹ̀rún lọ́nà 70, ìyún ₦70,000 gẹ́gẹ́ bí owó oṣù. Wọ́n lówó èyí tí gómìnà ọ̀hún tó ń san òun ló kéré sí owó ọ̀hún. Nínú ìwé èyí tí wọ́n kọ tó sì ní ìbuwọ́lù ẹni tó kọ rẹ̀ ń jẹ́ Uche Aguoru, ẹni tí í ṣe akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Abia, níbẹ̀ ló ti rọ gómìnà láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí àwọn owó òfẹ̀yìntì èyí tí wọ́n kọ̀ tí wọ́n ò san fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Kódà ó tún tẹ̀ ẹ́ wájú láti bu ẹnu àtẹ́ lu bí kinní ọ̀hún ṣe ń fà ńlẹ̀ àyùn àlékún owó àjẹmọ́nú tá a mọ̀ sí allowance increase eléyìí tí wọ́n ti ṣèlérí fún àwọn àgùnbánirọ̀, ìyún National Youth Service Corps, NYSC, wípé ẹnikẹ́ni eléyìí tó bá jẹ́ àgùnbánirọ̀ tí sì ń ṣe ìrúùlù ní ìpínlẹ̀ náà, wípé wọ́n gbọ̀nwọ́ sí àwo kinní ọ̀hún tó jẹ́ pé kinní tiẹ̀ yóò tún gọbọi sí i. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún òun náà lọ́tẹ̀ ẹ́ wájú fi ọ̀rọ̀ léde o wípé pé kinní ọ̀hún òun náà ló bu omi tútù sáwọn lọ́kàn, tó sì jẹ́ ń tó dùn àwọn bí ìgbà téèyàn bá fìgbọ̀n ọ́ tó fi sọ ògèrè. Wọ́n ní bí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ jáàyàn ní tàn án mọ̀, òun náà ni kinní ọ̀hún tó jẹ́ pé ní gbàgede ìta gbangba ńlẹ̀ ti kéde ọ̀rọ̀ síta tẹ́ ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí, àmọ́ tó jẹ́ pé lẹ́yìn ọdún kan lé ìṣàkóso yín kò ṣe nǹkan kan láti gbọ́nwọ́ sọ́bẹ̀ kinní ọ̀hún, pé síbẹ̀síbẹ̀ àwọn tí wọ́n ń sìnrú ìlú ni wọ́n sì ń gbẹ ẹgbẹ̀rún lọ́nà 50 náírà, ₦50,000, Pé èé àti àárí tọ́já pé ìta gbangba ńlẹ̀ tí wá fọ́nnu fọ́ntáfọ́ntá tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fẹnu yẹran ọbẹ̀ ńgbẹ́ débi kẹ́ ẹ fi sójú ṣe ẹ lè ṣe é. Wọ́n ní nígbà tó náà mọ̀ fèsì sí ìwé àjakò yìí tí ẹgbẹ́ òṣèlú APC tọkọ sí wọn, wọ́n ní ẹni tí í ṣe adarí fún ẹgbẹ́ òṣèlú Labour Party LP ní ìpínlẹ̀ Abia, wọ́n ní òun náà lọ fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ̀ wípé kí ló dé èyí àti rí ń ta ní kòkó bó yín ọ̀bọ̀ pé ẹ bọ́ ẹlẹ́ẹ̀lẹ́ bọ igba abẹ́rẹ́ nú òkun, ẹ bẹ̀rẹ̀ sí ní fọ́nu fátáfátá lórí ń tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀sùn yìí irọ́ gbu òun náà ni ẹ bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn onírọ́ ẹ fi ń kan ìṣàkóso ti gómìnà Otti, eléyìí tẹ́ ẹ mọ̀ wípé kò kọ́yàn ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ ọ̀hún, kò kọ́yàn rẹ̀ kéré. Wọ́n ní ẹni tí í ṣe akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú LP ní ìpínlẹ̀ náà, Ìròégbù Emenike, ó tẹ̀ wájú yọjú ọ̀rọ̀ síta o wípé àwọn ọjọ́, àwọn àsìkò, àwọn ọdún tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n máa ń ṣubú ṣàdédé ṣubú gbọ̀n bá wà lórí ìlà níbi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò pé àwọn fẹ́ ṣe àyẹ̀wò kó tó di pé wọ́n máa gbowó òfẹ̀yìntì wọn ní ìpínlẹ̀ ọ̀wọ́n ní àsìkò náà ó ti ré kọjá. Mẹ́bí àsìkò gómìnà Otti òun náà ni àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wọn bẹ̀rẹ̀ sí ní máa tò àtògbémúlémú tó jẹ́ pé nbí wọ́n bá ti ń tò náà wọ́n ó ti ṣubú lulẹ̀ látàrí ipò ẹgẹrẹmìtì tí ara wọn wà, wípé wọ́n ti lu ọ̀pọ̀lọpọ̀ wákàtí àtọjọ́ lórí ìlà, pé lásìkò ìṣàkóso ti Otti òun náà ni kinní ọ̀hún ló di àfẹ́yìn tẹ́gun aláré tó fi sọ pé gómìnà Otti, ìyún Alex Otti, látìgbà tó ti gba àpèrè ìṣàkóso òun náà ni ó ti mú kí ìgbé ayé kọmọ ta sánsán fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àti àwọn òṣìṣẹ́ ìjọba. Ọ̀tẹ̀ wájú yọjú ọ̀rọ̀ síta wípé eléyìí tó ní ṣe pẹ̀lú ti àjọ NYSC àgùnbánirọ̀, pàápàá jùlọ lórí ìlérí àjẹmọ́nú olóṣooṣù tí gómìnà tó ṣèlérí fún wọn wípé kínní ọ̀hún ọkàn fà ńlẹ̀ díẹ̀, pé àwọn ò tí ì gbé ìgbésẹ̀ lé lórí o. Kì í ṣe pé àwọn ìgbé ìgbésẹ̀ bí ó ṣe wípé kínní ọ̀hún ó ní àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tí ìṣàkóso ti gómìnà Alex Otti ti ń tò ó papọ̀. Ṣe bẹ́ẹ̀ mọ̀ wípé mọ̀tọ̀sẹ̀ ń ló lọ́yọ̀ọ́, ó ní àwọn ìlànà tá a gbọ́dọ̀ tẹ̀lé kó tó di wípé kínní ọ̀hún yóò gẹ́. Wọ́n ní àwọn ìlànà náà òun náà làwọn sì ń tẹ̀lé lọ́wọ́ yìí, tó sì jẹ́ pé láìpẹ́ jọjọ́ láìpẹ́ yìí kínní ọ̀hún yóò padà so dídùn fún wọn mu. Ẹ wá tì torí àwọn ìlànà tẹ́yìn náà mọ̀ wípé bí ṣe máa ń rí gangan nù, ẹ wá bẹ̀rẹ̀ sí ni wá dúró lórí ìlànà náà, ẹ fi wá yọ èébú sí àwọn lára pé ntí ọ̀dà òun náà ni ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n gbé yìí. Bẹ́ẹ̀ ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹgbẹ́ òṣèlú APC òun náà ni wọ́n ná ọjà gbólóhùn ọ̀rọ̀ láàrin ara wọn ní ìpínlẹ̀ Abia.
Ó dáwọ́, ẹ jẹ́ kémi ó wá sínú ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ ọlọ́wọ́ bọ̀wọ́ látòkètè délẹ̀, òkè àtìsàlẹ̀ join together. Alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress, David Mark, akọ̀wé àpapọ̀ wọn Rauf Arẹ́gbẹ́ṣọlá àti ìkànkánú ẹgbẹ́ òṣèlú náà John Arẹ́gbẹ́ṣọlá lánàá òde yìí wọ́n ṣe àbẹ̀wò fún igbákejì ààrẹ wọn, olùdíje fún ipò ààrẹ wọn Rotimi Amaechi.
Ó di one.
Àwọn adarí òṣèlú náà wọ́n ṣe àbẹ̀wò sí Amaechi nílẹ̀gbẹ́ ẹ̀ láti kẹ́dùn lórí ìpapòdà ìyá rẹ̀, ìyẹn Dame Ezinne Mary Odua. Gẹ́gẹ́ bó ṣe fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé níbi àbẹ̀wò ọ̀hún òun náà ni wọ́n ti fara kínra tí wọ́n tún sọ àwọn ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan níbẹ̀ lórí ìpapòdà yáyé àti tó jẹmọ́ òṣèlú. Ẹ̀wẹ̀ tó jẹ́ amòfin àgbà yẹnlẹ̀ wa Nàìjíríà tẹ́lẹ̀ tó tún wá jẹ́ mínísítà fẹ́tò ìdájọ́, ìyẹn Abubakar Malami San, òun náà ṣàbẹ̀wò sí Amaechi, ìyẹn láti lọ rèé kí fún ìpapòdà ìyá rẹ̀ ilé ìtọ́dágbére fáyé. Bẹ́ẹ̀ ìlọ́gbàdúrà fún mọ̀lẹ́bí pé kí Lédùmarè kóró tì wọ́n. Tó ń tẹnu ẹni olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú ADC bákan náà ìpínlẹ̀ Adamawa, Sẹ́nitọ̀ Aishatu Dairu Binani àti ọkọ rẹ̀ ọ̀jọ̀gbọ́n Ahmed Madibu, ó ní wọ́n ṣe àbẹ̀wò Ìyẹn sí gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ ọ̀hún láti bá a kẹ́dùn lórí ìpapòdà ìyá rẹ̀ lè tó dolóògbé ọgbọọgba nínú ẹgbẹ́ òṣèlú ADC nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ti ké gbàjarè báyìí lórí wípé níṣe náà ni wọ́n ń yọ àwọn pátákó ìpolongo òbò ti olùdíje fún ipò gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ètò ìròyìn fún olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ lọ́wọ́ bọ̀wọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Adégbóyèga Taofik Adégòkè FCA, ó ní wọ́n fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé lọ́nà tí ò bá òfin mu wọ́n fi ń yọ àwọn pátákó ìpolongo ìbò eléyìí tí à ń rí, pàápàá jùlọ tí ń bẹ ní ìkórìtà Ìdí Àpẹ́ ńbàdàn tí ṣolúlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú àtẹ̀jáde tí wọ́n fi ta níbẹ̀ ní ọ́fíìsì ètò ìròyìn olùdíje fún ipò gómìnà ADC Adégòkè lánàá ọjọ́ Àbámẹ́ta ti ń ṣàfọ̀mọ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní wọ́n yọ pátákó ìpolongo ti Adégòkè eléyìí tó yẹ pé àwòrán olùdíje fún ipò ààrẹ tiwọn ADC Alhaji Atiku Abubakar mbẹ́mbẹ́, wọ́n wá jìrọ̀ rẹ̀ padà pẹ̀lú ti gómìnà Ṣèyí Mákindé tó ń jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APM ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ àti olùdíje fún ipò gómìnà lábẹ́ APM bákan náà Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí tó ń ti olùdíje fún ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ APM bákan náà. Iléeṣẹ́ ètò ìròyìn olóyè Adégbóyèga Adégòkè wá wípé ṣe rí pátákó polongo àti ń lò ó fọjọ́ pípẹ́ láìsí jẹ́ àwọn àjọ táwọn gba pátákó ọ̀hún lọ́wọ́ wọn lówó pínpín, bẹ́ẹ̀ làwọn ò jẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lówó. Iléeṣẹ́ ètò ìròyìn wa tó dúró mọ́ àlàyé wọn wípé ṣe rí gómìnà Mákindé mọ̀mọ́ yọ pátákó polongo nítorí àwòrán Àtíkù Abubakar tí ń bẹ ń bẹ. Wọn ní bàbá gbàgbé wípé ní oṣù kínní ọdún yìí òun ni gómìnà Mákindé náà ti pé òun ó dìbò, òun ó díje dupò ààrẹ ní ọdún 2027. Wọ́n pé ẹrù ní bàǹgò ti rí pátákó polongo àwòrán Àtíkù gbàgàdà ń bẹ̀. Wọ́n wá pé kọ́mọ́ mi kan wípé ọmọ akẹ́kọ̀ọ́ kì í sojú. Iléeṣẹ́ ètò ìròyìn olóyè Adégbóyèga wa pé ó ya àwọn lẹ́nu ọba lẹ́jà fún pé gómìnà Mákindé àbíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lè gbérù gbèsè tí wọ́n gbé nítorí pé pátákó polongo yìí àwọn ti sanwó rẹ̀ wípé tí owó rẹ̀ ó sì jó tán ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún tí àwàánu rẹ̀ yìí. Wọ́n pé bí wọ́n ṣe lọ rèé yọ yìí kò bá òfin mu pé nítorí pé oṣù kẹfà gan pé kò tiẹ̀ tí ì parí gan eléyìí tí wọ́n pé wọ́n ti lọ rèé yọ pé kìíní ọ̀hún ò tí ì lò tó oṣù kan táwọn ti gbé bẹ̀ lóṣù kẹfà, oṣù keje la sì wà yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ di mímọ̀ wípé owó táwọn san fún iléeṣẹ́ ọ̀hún oṣù 3 ni, ogúnjọ́ oṣù karùn-ún di ogúnjọ́ oṣù kẹjọ ni kó tó di pé owó rẹ̀ ó jó tán. Bẹ́ẹ̀ òní wọ́n wípé kí gómìnà Mákindé kó máa gbáradì o wípé láti wọ̀yá àjà nínú ètò òdìbò tí ń bọ̀ yìí, ìyẹn pẹ̀lú olùdíje fún ipò ààrẹ tiwọn ìyẹn Àtíkù Abubakar àti olùdíje fún ipò gómìnà olóyè Adégbóyèga Adégòkè, nítorí pé àmọ́ yìí pé dídùn lọ́sọ̀ọ́sọ àwọn ó sì rí i pé ẹgbẹ́ òṣèlú ẹlẹ́gẹ̀ẹ́ APM ọ̀fọ̀ ìjẹ̀lẹ̀ ńpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹni tí ó gbẹ̀gà àjànàkú ni ó sọ pé mo rí nǹkan fìrí. Àfojúsùn ìrètí ọ̀tun ti balẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Aṣíwájú Bọ́lá Tinubu ti buwọ́lu tírílíọ̀nù 1 lé ìgbọ̀nwọ́ 37 fáwọn iṣẹ́ àtúnṣe àwọn òpópónà ńláńlá mẹ́jọ nípínlẹ̀ Ọ̀yọ́. Ojú ọ̀nà Ìlọrin sí Ògbómọ̀ṣọ́, 300 bílíọ̀nù dín 16. Sísọ ojú ọ̀nà Ìjàyè tó lọ sí ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ tó gba Ìlọrin lọ sí Akínmọ̀ọ́rìn tó níbejì, bílíọ̀nù lọ́nà 227. Ojú ọ̀nà Ìsẹ́yìn Èrúwà, ojú ọ̀nà Ìgbẹ́tì tó so ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́ ìpínlẹ̀ Kwara, bílíọ̀nù lọ́nà 325. Ojú ọ̀nà Ògbómọ̀ṣọ́ Oko Ìlúpù tó so Ọ̀yọ́ àti Ọ̀ṣun pọ̀, 50 bílíọ̀nù, 30 kìlómítà. Ìdí Àràbà Ayédè Olódó, bílíọ̀nù 98. Ojú ọ̀nà Ìgbẹ́tì Sòró Kìṣí, bílíọ̀nù 74. Ojú ọ̀nà Bádékú Ìjàyè, kìlómítà 13, bílíọ̀nù 15 lé mílíọ̀nù 5. Bákan náà, ààrẹ tún buwọ́lu mílíọ̀nù 1 ẹgbẹ̀rún lọ́nà 360 àti 2,100 fún ètò ẹ̀yáwó kàwé fáwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì, ètò ẹ̀kọ́ ìmọ̀ sáyẹ́nsì àti ìmọ̀ ẹ̀rọ Bámidélé Olúmilúà tó wà ní Ìkẹ́rẹ́ Èkìtì. Èròǹgbà ìrètí ọ̀tún sèso rere. Mọ́gàjí Wọlé Àríṣekọ́lá, alákòóso àti olùdarí fún ìkéde ilé sílé fún ọ̀rọ̀ ìròyìn àtàwọn tó kára ìlú ló ń kéde.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 07047000167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ máa bà iṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara ò láfiwé òye.
Bẹ́ẹ̀ni, African Gem Herbal kò yẹ kó dìgbà tá ìsàn bá dáni gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi African Gem Herbal lárọ̀ọ́wọ́tó wa. African Gem Herbal kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára ta nílò láti máa wà lálàáfíà. Ó mú jẹ́ dà nínú ẹni, ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Herbal lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Bó ṣe wọ Nàìjíríà, NAFDAC ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Herbal ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ, ẹ pè 08037652404. Africa Gem Herbal, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue, tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣáájú aago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí màgòmágó. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá, kí wọ́n fò kọ́lẹ̀, kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kí a máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Ẹ̀dọ̀kí ìròyìn. Ẹ káàbọ̀ padà, ẹ̀dọ̀kí ìròyìn tẹ̀sọ́wọ́ wájú o.
Yes.
Ókèé, gẹ́gẹ́ bí mo ti wo ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Sunday Tribune, wọ́n ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú dídu àwọn ọmọ ilé ẹ̀kọ́ àti àwọn olùkọ́ tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ACF, MBF, ìyún tó fi mọ́ àwọn adarí ní apá àríwá ni wọ́n mọ̀ ti fi ìbéèrè sọ́wọ́ sí ààrẹ ilẹ̀ yìí, ìyún ẹ̀mọ́ ACF, Arewa Consultative Forum. Wọ́n ní wọ́n ti fi ìbéèrè sọ́wọ́ o sí ààrẹ ilẹ̀ yìí wípé àwọn ọmọ tiwa tó wà lákàtà àwọn ajínigbé, àwọn náà ń kọ́. Wọ́n ní wọ́n kòrò ojú sí bí ìjọba ilẹ̀ yìí bí ó ti ṣe bùkẹ́ diwọ́ tó dákẹ́ tí ó sọ̀rọ̀ lórí àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí àwọn ajínigbé tí wọ́n jí gbé tó sì ń bẹ lákàtà tiwọn. Wọ́n ní ìjọba àpapọ̀, àwọn ìlànà tẹ́ lò tẹ́ fi du àwọn èèyàn.
Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ní kẹ́ ẹ lò kẹ́ fi gba àwọn tí wọ́n sì wà lákàtà wọn o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ìjọba àpapọ̀ ọlẹ̀ yìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Sunday Tribune ọ̀hún bó ti ṣe kọ ìròyìn náà, ni wọ́n ti wọ́ àwọn géńdé ọlọ́run ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ti wọ́ wọn lọ sí ilé ẹjọ́ tó jẹ́ ti ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ ọlẹ̀ yìí, Federal High Court tó fi ìlú Àbújá ṣe bùjókòó, wípé wọ́n ní ẹjọ́ jẹ́ o lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tó wáyé níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ gbé ní àwọn ilé ẹ̀kọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní olùjẹ́jọ́ àkọ́kọ́, òun lórúkọ rẹ̀ ń jẹ́ Abdulrasaq Umar. Wọ́n ní olùjẹ́jọ́ kejì, òun náà ni Yunusa Musa tó fi mọ́ Samsu Adamu Sanni. Wọ́n ní ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n po kójóbó rẹ̀ tí wọ́n sì wélé wọn lọ́rùn, eléyìí tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí, ìjínigbé àti mímọ́ fi àfíntónilétí àlàyé máa fi pamọ́ tá a mọ̀ sí concealment of information. Wọ́n ní bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, wọ́n ru àwọn èèyàn sókè, wọ́n ru wọn lọ́kàn sókè. Wọ́n ní bẹ́ẹ̀ láti hùwà tí ó lẹ́tọ̀ọ́ tó lòdì sófin. Bẹ́ẹ̀ tún rèé, wọ́n ní wọ́n ń lọ́wọ́, wọ́n ń wakùsà lọ́nà àìtọ́. Wọ́n ní ẹ̀sùn yìí ó ní wọ́n pokójóbó rẹ̀ tí wọ́n sì gbèrú wọ́n ní iwájú ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìlú Àbújá, tó jẹ́ iwájú ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá ní ọjọ́ Ẹtì Friday, gẹ́gẹ́ bí TVC News bó ti ṣe fi ọ̀rọ̀ léde. Wọ́n ní Umar, ó ní ọ̀pọ̀ èèyàn ń pè ní Abu Khalifa tàbí Abu Khalid. Wọ́n ní Musa ní àwọn èèyàn ń pè ní Yunusa bin Musa. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ tí ìnagijẹ Sanni, wọ́n ní òun náà ní Abu Itsisa. Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Súlèjà tó wà ní ìpínlẹ̀ Niger. Wọ́n ní gẹ́gẹ́ bí olùpẹ̀jọ́ bó ti ṣe fi ẹ̀sùn kàn wọ́n pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n dì pàǹpá pọ̀ pẹ̀lú ẹnìkan tó kọ rẹ̀ ń jẹ́ Muhammad Sani, Jibril Muhammed àti Ibrahim Kabab láàrin oṣù kínní àti oṣù karùn-ún láti gùnlé ìṣẹ̀lẹ̀ ìjínigbé níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n tẹ̀ ẹ́ wájú fìlédè wípé ìwà tí wọ́n hù yìí ó tako ìpín 26, abala 26 ìpín kìíní ti ìgbógun ti ìgbésùmọ̀mí ìṣe ọdún 2022. Ìjọba àpapọ̀ tẹ̀ ẹ́ wájú láti fi ẹ̀sùn kan àwọn wọ̀nyí pé àwọn ni wọ́n lọ́wọ́ nídìí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún, tí wọ́n sì mọ̀ọ́mọ̀ fi àfíntónilétí àlàyé nípa àwọn tí wọ́n wà tí wọ́n jọ kóra jọ láti gùnlé ìwà láabi yìí, pé wọ́n fi àfíntónilétí àlàyé nípa àwọn èèyàn ọ̀hún wọ́n fi pamọ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ìròyìn ọ̀hún ó gùn, àmọ́ ẹ jẹ́ ń sẹ́nu po nínú ìwé ìròyìn Sunday Tribune, ibẹ̀ ló wà, ẹ lọ gba séǹjì rẹ̀ fúnra.
Ẹ já lọ tààràtàrà sí inú ìwé ìròyìn The Nation. Ìròyìn tó ń mẹ́wájú tèmi ló ń ṣàfọ̀mẹ́ ẹ̀ wípé ilẹ̀ wa Nàìjíríà àti orílẹ̀-èdè Ghana ó ní wọ́n fi ẹnu ọ̀rọ̀ jóná ojú kan, wọ́n ṣe ìpàdé pọ̀. Ṣé bá a bá dá ìyọjọ́ ojú kan yóò ṣùṣùṣù ní o. Wọ́n ní ṣe náà ni wọ́n pàmò pọ̀, wọ́n pa èrò pọ̀ láti tako mímọ́ gbógun ti àwọn àjòjì tó ń ti amọ̀lẹ̀ Áfíríkà ní orílẹ̀-èdè South Africa. Wọ́n pé tó ń ti ìdíyàjẹni lọ́lọ́kan òjọ̀kan tí ń wáyé sí àwọn aláwọ̀ dúdú ní orílẹ̀-èdè náà. Nínú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ fún iléeṣẹ́ tó ní sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní Nàìjíríà fi ìta ń lọ Àbújá yẹn, Kimiebi Ebienfa, níbi ìpàdé alágbára kan tó wáyé láàrin alákòóso kejì fọ́rọ̀ ilẹ̀ òkèèrè, Ambassador Sọlá Ẹnìkan Láyé, tó ń ti alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè orílẹ̀-èdè Ghana yẹn, Samuel Ablakwa, nínú ìpàdé tí orílẹ̀-èdè méjèèjì ṣe. Níbẹ̀ ni wọ́n ti fi ẹnu ọ̀rọ̀ jóná ojú kan wípé ó ṣetán o, pé àwọn ṣetán láti kọjú oró sí bí orílẹ̀-èdè South Africa ṣe ń díyà jẹ àmọ́ ìyá wọn tó jẹ́ ilẹ̀ Áfíríkà ìyẹn ní orílẹ̀-èdè ọ̀hún, tí wọ́n sì wí pé kò yẹ kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó mọ̀ wáyé láàrin wa. Wọ́n pé àwọn alákòóso méjèèjì yìí òun náà ni wọ́n ṣe ìpàdé yìí látàrí àpérò ìdajì ọdún eléyìí tí ó jẹ́ ti àjọ ECOWAS, eléyìí tí wọ́n pé ó ti ń lọ lọ́wọ́ báyìí láàrin ọjọ́ 12 oṣù keje sí ọjọ́ 19 oṣù keje ọdún tá a wà ní Sierra Leone lọ́hùn ní Freetown. Kò wá pín bẹ́ẹ̀, níbẹ̀ ni wọ́n ti ń pè fún pé ó yẹ kí ìfọwọ́sowọ́pọ̀ kó wà lẹ́kùnjẹkùn àti ní ilẹ̀ Áfíríkà bákan náà láti wádìí kí ló ń ṣokùnfà ìmọ̀ kọjú ọ̀rọ̀ sí àwọn Áfíríkà ní South Africa lọ́hùn tó jẹ́ pé ọmọ ìyá kan náà òǹjọ ni wá. Bẹ́ẹ̀ ni à ń gbọ́dọ̀ gbégbèsè láti rí i pé ààbò tó péye ó wà fún ẹ̀mí àti máa bu ọlá fún gbogbo ọmọ ilẹ̀ Áfíríkà. Bẹ́ẹ̀ òun ni à ń gbọ́dọ̀ polongo ìgbépọ̀ ní àlàáfíà láàrin ara wa o. Gẹ́gẹ́ bí àlàyé tí ó jẹ jáde níbi ìpàdé ọ̀hún, wọ́n pe ṣe rí àwọn ọ̀daràn mọ́ràn kan tó jẹ́ wípé wọ́n wọ̀ ọ̀daràn ní South Africa pé wọ́n yẹ kí wọ́n díyà jẹ wọ́n lọ́nà tó bá òfin mu ni, pé ṣùgbọ́n mọ́ wá kọjú oró mọ́ díyà jẹ àwọn aláìṣẹ̀ tí wọ́n jí arìnrìn àjò tí wọ́n rìn àjò wọn lọ́nà tó jẹ́ ẹ̀tọ́ tó sì bá òfin mu, kò yẹ kí irú ìdíyàjẹni bẹ́ẹ̀ mímọ́ kọlu dúkìá wọn kó wáyé ní South Africa. Àwọn alákòóso méjèèjì yìí ò ní wọ́n pé ìfẹnukò àwọn òun náà òun ni àwọn ò rí dájú wípé àwọn tẹ́ pẹpẹ ní táwọn fẹnukò lé lórí yìí níbi àpérò àjọ ìṣọ̀kan tilẹ̀ Áfíríkà, ìyẹn African Union Summit, eléyìí tí ó ń bọ̀. Níbi ìfẹnukò wọn, wọ́n pé bàbá fi apá kún ìtàn ìtò pinni pé àwọn ó tún fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì tírú ìdíyàjẹni bẹ́ẹ̀ tí wọ́n wáyé sí àmọ́ nílùú wọn o ní ilẹ̀ Áfíríkà ń bí yìí, tí wọ́n ń pè àwọn ó sì máa tọ ìpín bí nǹkan ṣe ń lọ, àwọn ó sì wàá laago kìlọ̀ ìyẹn fún South Africa náà pé kí wọ́n fi wé ọmọ mọ́ra wọn lọ́wọ́. Ẹnìkan láyé ó dúpẹ́ dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ ìyẹn láti Ghana, ìyẹn Ablakwa, tí ó pe ìgbésẹ̀ tó gbé yìí pé ó mú yanyan tó ń sì gbé òṣùbà káre fún un. Bẹ́ẹ̀ ni alákòóso fún ilẹ̀ òkèrè ní Ghana náà ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹnìkan láyé fún bí wọ́n ṣe yàn sípò rẹ̀ tó wà báyìí àti pé ìfọwọ́sowọ́pọ̀ tó gbọ̀ngbọ́n tí ń wáyé láàrin Ghana àti ilẹ̀ wa Nàìjíríà.
Ókè, adúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe lẹ̀kùn ẹ̀ sójú òpó Facebook wa. Ọlásẹ̀yìndé Habib, ká máa dúpẹ́. Adékúnlé Kabiru, Nwore Samson, Ọ̀jẹ̀dìran Matthew, Abdullahi Ọmọọlá, Kẹ́hìndé Ọlámídé, Hafiz Ganiyu, Adéwùmí Kazeem, Síkírù Bámidélé, Adéwálé Oyèdèjì, tó fi mọ́ Rasheedat Adérìntọ́, Waheed Ayọ̀délé. Ẹ ṣeun tẹ́ ẹ wà ń bẹ̀ fún wa o. Ó yẹ tún já tẹkọ̀ létí ká tún rin ìrìn àjò. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ni wọ́n ti kọminú lórí àwọn àbọ̀rọ̀ eléyìí tí Báńkì Àgbáyé tá a mọ̀ sí World Bank tí wọ́n fi léde, níbi tí wọ́n ti ń yọjú ọ̀rọ̀ síta wípé bíi mílíọ̀nù 1 ó dín 140 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń gbé nínú òṣì ohun ìṣẹ́. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, ẹgbẹ́ òṣèlú ọ̀hún ó ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ni wọ́n ń fi ọ̀rọ̀ léde o láti pàṣẹ ẹni tí í ṣe akọ̀wé ìpolongo gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú náà, Malam Bọ́lájí Abdullahi, tí wọ́n ti ń fi ọ̀rọ̀ léde wípé ọ̀rọ̀ náà òun náà ni ó ṣe déédéé irú ààbọ̀ ọ̀rọ̀ eléyìí tí ètò kan, àjọ kan tá a mọ̀ sí ètò tó wà fún oúnjẹ àgbáyé, ìyún World Food Program, WFP, tí wọ́n fi léde pé mílíọ̀nù 17 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ńlọ́jẹ́ pé bí wọn ò ní yàrá tí wọn ò ṣe yẹ̀wò àti bàṣà fún ebi ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́, ìyún ti kẹ́rù rẹ̀, ó ti wá jókòó tì wọ́n, tó sì jẹ́ pé eléyìí ló mú làlúrí dé bá ààbò oúnjẹ ní orílẹ̀-èdè yìí tó jẹ́ pé òun ti wà fún bíi ó lé ní ọdún 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyún ADC, ni wọ́n wá ń fi ọ̀rọ̀ léde wípé ẹ̀rí máa jẹ́ mi sóòrè pé àwọn ìlànà tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé èyí tí ìṣàkóso Tinubu tí ó ń gùn lé òun ló ń túbọ̀ mú kí nǹkan kó máa búkẹ́, kí ọmọ mẹ́rí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti wá fi ọ̀rọ̀ léde wípé àsìkò ti tó, ṣebí èèyàn á máa pọ̀nà oko ọ̀nà ẹnu dà, èèyàn á máa pọ̀nà oko dà, à ń tàsé ọ̀nà ẹnu, pé àsìkò ti tó kí ààrẹ kó tún èrò rẹ̀ rò lórí àwọn ìlànà lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé tó ń gùn lé, tí wọ́n sì ti wá fi ọ̀rọ̀ míì síta pé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá fi tẹ̀ ẹ́ wájú nínú ipò Gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027, pé nǹkan ó túbọ̀ mẹ́rí o fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ jẹ́ kémi omele pápápá láàrin ìṣẹ́jú àáyá ni o. Wọ́n pe ogun ilé ẹjọ́ lónìí, kóòtù lọ́la, tí ó ń bá ìdarí ẹgbẹ́ òṣèlú ADC àti ẹgbẹ́ òṣèlú NDC wọ̀yá àjà báyìí ni ló ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ gan máa kọminú lórí ipò èyí tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò wà ṣáájú ètò ìdìbò àpapọ̀ 2027. Ìwádìí èyí tí Sunday Punch ṣe ni ló ṣàfihàn wípé àwọn olùdíje àti ọmọ ẹgbẹ́ òṣèlú ADC òun náà ni ọkàn wọn ló pòrúurú lórí bí ẹjọ́ ṣe wá pọ̀ wájú wọn bíbà, eléyìí tí ó mú kí ọ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ dẹ́ẹ̀gan nínú níní ìgboyà nínú bí ẹgbẹ́ òun ó ṣe dìbò wọlé ní 2027. Wọ́n ní lóòótọ́ ló jẹ́ pé ADC àti NDC òun wọ́n ti fi ọ̀rọ̀ ta pẹ̀lú ìgboyà wípé gbogbo ìpèníjà ẹjọ́ lónìí, kóòtù lọ́la tí mẹ́wájú tàwọn, àwọn ò borí rẹ̀, wípé bójú ọ̀bá rí rẹ̀rẹ̀ rẹ̀rẹ̀ náà kò lè rí yìnyín bíi ti dẹ́ o, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdíje ní ADC òun náà òun ni wọ́n ti ń ṣàròyé lórí àwọn ẹjọ́ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí ń bẹ níwájú wọn, eléyìí tí wọ́n pé ó ti ń ṣe àkóbá fún ẹgbẹ́ ọ̀hún láti jáde ta tán máa kó àwọn èèyàn sòdí, pàápàá jùlọ kí ẹgbẹ́ náà lè bá àtakàn mọ́lẹ̀ ṣáájú ètò ìdìbò tí ń bọ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdíje tó ń ti ọmọ ẹgbẹ́ ADC eléyìí tí wọ́n bá wọn oníwèé ìròyìn Sunday Punch sọ̀rọ̀ pé ẹ ṣá má dàá kọ wa, òun náà ni wọ́n pe ah, ibi tí nǹkan dé dúró báyìí, pé wọn ò fẹ́ káwọn orí ara àwọn bí ẹni tó yẹ pé kò nífẹ̀ẹ́ ẹgbẹ́ ni, ṣùgbọ́n ẹ má jẹ́ àtàrà wa jẹ, ẹjọ́ tí ń bẹ wájú àwọn ó pàpọ̀jù, pé ẹjọ́ yìí gan ẹ má jẹ́ ń tàn yín, ó ti fẹ́ mú kí ẹgbẹ́ ADC kó di arẹpẹ, pàápàá jùlọ èyí tó tún gbé dìde níbi ọ̀sẹ̀ tó kọjá báyìí tako David Mark àti ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, àwọn ìdarí wọn. Wọ́n ní pé ilé ọ̀hẹ̀rẹ̀ ń tẹ̀ gbáà, ilé ìtura pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ ADC wọ́n ń kọminú.
Òkè ibi ìlà láǹfààní láti wakọ̀ rẹ̀ tá a mọ̀ fi gúnlẹ̀ sí. Ẹ mọ́ gbàgbé pé ẹ̀dọ̀ kí ìròyìn bẹ̀rẹ̀ láti ọ̀la lọ. Ẹ̀dọ̀ kí ìròyìn aago 8 sí 9 ni láwọn ọjọ́ tí ń bẹ nínú ọ̀sẹ̀. Àwọn òpin ọ̀sẹ̀ òun náà ni ó mọ̀ wáyé láago 7 sí 8. Títí wàá dìgbà náà tá a láǹfààní àti pàdé ńkọ́, ẹ mọ́ gbàgbé pé bí àwa bá ti ń dìde, òun náà ni Títílayọ̀ Akínṣọlá ni ó mọ̀ gorí ètò wákàtí 2 dondo, òun náà ni ó fi mọ́ gbẹ́yìn dórí dé iwájú Ọlọ́run ọ̀gá ògo.
Àkókò yìí.
Àmọ́ kí n tó dìde, ẹ jẹ́ n fi àsìkò yìí kí ọ̀rẹ́ mi Olúwaṣẹ́gun Òbíyọmí.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Ó ṣeun. Àkànjí ìkọyín rèé, ẹ̀yin ju Olódùmarè tí ò ṣe é fi gígùn. Okon Joseph àjọkọ̀ bí ẹni tí ń fẹ́ ná ńlọkọ̀ tèmi ń jẹ́.
Tèmítáyọ̀ Yẹládùn àbọ̀rọ̀ ló kọ́ mi. Eré àtayọ̀ láàfin pàdé kí ẹ lọ́jọ́ ìsinmi rere o.
Lágelú FM, jàgàbá gbogbo rédíò máa rọ wọn nìṣó.
Ẹ jẹ́ kí a máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tẹ́ wà tẹ́tí náà àǹfààní àti máa gbọ́ wa, yálà nílẹ̀ yìí tàbí nílẹ̀ òkèèrè.